ALF Yorùbá TV.
Ká gbàdúrà pé k'Ẹlẹ́dùmarè kó má ṣe dúkìá àtẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa kó má ṣe lófò. Ẹ jẹ́ ń padà wá látún ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé nǹkó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́ sí mo wí lọ́jọ́ sí wípé ìjọba ìpínlẹ̀ Katsina ń gbé owó ńlá kalẹ̀ fáwọn agbésùmọ̀mí láti ṣe ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Mọ́kà. Àwọn méje ti padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà báyìí o. Bẹ́ẹ̀ lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè yìí ló ti tẹ̀ wọ́n ní ìpínlẹ̀ Katsina náà. Èdùmàrè máa sọ wá o. Iná ńlá kan ló sọsẹ́ nílé ìgbé kan ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ti jó kanlẹ̀ báyìí. Àwọn ọ̀bàyéjẹ́ Fúlàní darandaran yìí náà tún ṣe bẹ́ẹ̀ ba oko àdúgbò jẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ọpẹ́lọpẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn tán dojú ìjà kọ wọ́n, ètò mú wọn sá lọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Àwọn Fúlàní sọ pé ogun ń bọ̀ ò bí ìjọba bá kọ̀ láti tètè wá àwọn ènìyàn tán ṣekú pa olórí wọn àti ọmọ olórí wọn ní ìpínlẹ̀ Benue o. Wọ́n ní ẹ̀mí aláìṣẹ̀ yóò bá ìṣẹ̀lẹ̀ náà yóò bá lọ báwọn bá ṣetán láti gbẹ̀san. Àmọ́ níbi tọ́rọ̀ àwọn Fúlàní yìí dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, wọn ò jáwọn arìnrìn-àjò nìkan gbé mọ́ o. Níṣẹ́ náà tún wọnú ilé gbé àwọn ènìyàn. Ẹ gbọ́ àlàyé látẹnu tí ọ̀rọ̀ ṣẹ̀ sí èyí tí ikọ̀ Àmọ̀tẹ́kùn tán gbà wọ́n kalẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ẹgbẹ́ òṣèlú wa kájú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ni a kò rú òfin àjọ INEC kankan bíi tí wù kó máa, ṣùgbọ́n àjọ INEC tán jẹ́ ti elétò ìdìbò yìí, wọ́n dìídì wọ́n sì mọ̀ọ́mọ̀ má fi orúkọ wa sílẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ó díje dupò nínú ètò ìdìbò ọdún 2027 ni. Akọ̀wé fẹ́gbẹ́ òṣèlú NDC ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Lẹ́yìn tí àdó ikú sọlẹ̀ sórí àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP tán wà ní tí àwọn ológun ilẹ̀ yìí, lẹ́yìn tí àdó ikú sọlẹ̀ sórí àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP tán, níṣẹ́ ni àwọn ológun ilẹ̀ yìí náà ti ṣe àbẹ̀wò sí gbogbo agbègbè tán ti ju àdó olóró sí wọn ní ìpínlẹ̀ Borno láti gba agbègbè náà kalẹ̀ padà fáwọn olùgbé agbègbè náà. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀ tó ta tó ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀ bó ṣe lọ náà làbàdọ́gba ìròyìn tí ò sẹ́jà àbá kan nínú rẹ̀, èyí tó sòódó òun náà la yàn láàyò lórí ìkànnì yìí. Ẹ tẹ́ ẹsẹ̀ darapọ̀ mọ́ wa, mú kí n pé ẹ káàbọ̀, yìí tẹ́ ti wà tipẹ́, ẹ̀kú àdúró ti gbogbo gbà. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àtàbúrò yín pàtàkì pàtàkì òun Àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, a máa sì sọ lójú eegun rẹ̀. Àyànfẹ́, mo sọ lọ́jọ́ sí pé àwọn ìjọba ìpínlẹ̀ Katsina ń gbé owó tabua, owó ńlá kalẹ̀ fáwọn agbésùmọ̀mí láti ṣe ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Mọ́kà. Níṣẹ́ ni méje nínú wọn ti padà sórílẹ̀-èdè Nàìjíríà báyìí nílẹ̀ tí ọwọ́ ìjọba àpapọ̀ tó sì ti tẹ̀ wọ́n. Ẹ rántí ìròyìn tá a gbé jáde ní kò pẹ́ kò pẹ́ yìí níbi tá a ti ṣe náà lè wípé ọ̀kan pàtàkì lára àwọn tó nímọ̀ nípa ètò ààbò ní ìpínlẹ̀ Katsina tó gbé wá sójú mọ́mọ́wòrán Trust TV ló fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Katsina pé wọ́n ń ṣe àtìlẹ́yìn, wọ́n sì ń gbé owó kalẹ̀ fáwọn olórí àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP àti Boko Haram ní ìpínlẹ̀ ọ̀hún láti ṣe ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Mọ́kà, níbi tó ti ṣe náà lè wípé mílíọ̀nù 10 náírà ó kéré tán náà ń gbé kalẹ̀ fún ènìyàn kọ̀ọ̀kan, léyìí tó máa jẹ́ ẹ̀rí máa jẹ́ mìṣó nípa ìròyìn tá a gbé jáde ọ̀hún. Níṣẹ́ ni ìjọba àpapọ̀ láti ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúbùnmi Túnjí Òjó, tó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lánàá ọjọ́ 26 oṣù kẹfà ọdún tá a wà yìí, níbi tó sọ nímọ̀ wípé akitiyan ìjọba àpapọ̀ láti lè fi ìyà tó tọ́ àti káfọ́ páńpẹ́ òfin máwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ó tún ti so èso rere báyìí, pẹ̀lú bó ṣe sọ nímọ̀ wípé àwọn méje tó jẹ́ ikọ̀ ISWAP àti Boko Haram òní ọwọ́ tẹ̀ ní pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Katsina lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti ìrìn àjò mímọ́ ájì èyí tí wọ́n ṣe lọ sí ilẹ̀ Mọ́kà, tọ́wọ́ sì ti tẹ̀ wọ́n báyìí, níbi tó ṣe náà rẹ̀ wípé gbogbo àwọn òṣìṣẹ́ táwọn jọ ń ṣiṣẹ́ pọ̀ òní wọ́n mú kí iṣẹ́ náà kó so èso rere lẹ́yìn tó sì tẹ̀síwájú pé àwọn yóò tún máa tẹ̀síwájú láti fi páńpẹ́ òfin máwọn ènìyàn tó ń ṣùgbà àwọn agbésùmọ̀mí yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Èdùmàrè máa sọ wa o. Iná ńlá kan ló ṣẹ́yọ nílé ìgbé àwọn ènìyàn kan ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀ dúkìá ló ti bàjẹ́ kanlẹ̀ báyìí.
Agbègbè tó pè ní Abíọ́lá Alápẹ̀rẹ̀ ní Kétu tí ń ṣe ìpínlẹ̀ Èkó ní iná náà ti ṣọṣẹ́ lálẹ́ àná, ọjọ́ 26 oṣù kẹfà ọdún tá a wà yìí, níbi tá a sọ nímọ̀ wípé n tó ṣokùnfà iná ọ̀hún ó ní kò sẹ́ni tó mọ̀ lásìkò tá a fi kórè ń jọ. Ṣùgbọ́n wọ́n ní ọpẹ́lọpẹ́ àjọ panápaná ìpínlẹ̀ Èkó tá tètè jí gìrì sí ọ̀rọ̀ ọ̀hún nínú tí wọ́n sì gbìyànjú tán sa akitiyan púpọ̀ tí ò jẹ́ kí iná ọ̀hún kó jó ju bí ó ṣe yẹ lọ. Lásìkò tá a fi ń kó ìròyìn jọ, àti ní nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ tán ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ iná ní ìpínlẹ̀ Èkó. Àmọ́ lọ́wọ́ dán wa wọ́n fà ní fọ́nrán bí nǹkan ṣe bàjẹ́ nínú ilé ọ̀hún.
Yorùbá.
Ẹ mà káàbọ̀ padà. Èdùmàrè yóò máa dáàbò bò wá àti gbogbo nǹkan ní wa. Ẹ já mọ́ sún sọ́wọ́ iwájú báyìí. Àwọn ọ̀bàyéjẹ́ Fúlàní darandaran yìí náà tún ti ba oko àdúgbò kan jẹ́ òní ìpínlẹ̀ Ondo. Ọpẹ́lọpẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ìtàn dojújà pa àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó mú wọn sá lọ júbà ehoro. Agbègbè tó pè ní Golden Estate ní òpópónà Ìmàfọ́n tí ń ṣe Àkúrẹ́, olúlu ìpínlẹ̀ Ondo náà ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ 25 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, níbi tá ti ṣe ní àlẹ́ wípé níṣe ni àwọn Fúlàní darandaran ọ̀hún náà da màlúù wọ agbègbè náà tó sì fi ń jẹ oko àgbàdo, oko iṣu àti àwọn oríṣiríṣi ohun ọ̀gbìn míì èyí tí wọ́n gbìn síbẹ̀. Níṣe náà ṣe ní àlẹ́ pé ikọ̀ Àmọ̀tẹ́kùn táwọn olùgbé agbègbè náà tí wọ́n pè náà tètè jí gìrì sí ọ̀rọ̀ ọ̀hún tó sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi nílẹ̀ tí wọ́n ń ṣe àfihàn ọta àbọn tó dàbọ̀ àwọn Fúlàní ọ̀hún ní inú oko kéréje ọ̀hún. Níṣe ni àwọn olùgbé agbègbè náà tó ṣe ìkásílẹ̀ fọ́nrán ara rẹ̀ ló ń ṣe àlàyé nínú fọ́nrán ọ̀hún. Ètò ọlọ́wọ́ dán wa tí wọ́n bá wa gbé wọlé. Ọpẹ́lọpẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn o, nǹkan mi ò bá tó ti bàjẹ́ ní ìpínlẹ̀ Ondo.
ALF Yorùbá TV.
Look at what the Fulani herdsmen did to my efforts here at the back of my house. The farm, yam farm, I've expend a lot of energy into about 100 heaps of yam.
ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Ẹ̀rí pé ó ti wá lágbára nílẹ̀ káàárọ̀ òjìrè báyìí nígbà tá a lágbára àti dá oko ńlá mọ́, tó tún ṣe pé oko etílé la tún dá táwọn oníṣẹ́ láabi yìí tá tún jí gìrì tá tún ṣe bẹ́ẹ̀ gùnlé àti máa ba oko náà jẹ́. Èdùmàrè ò ní fún wọn ṣe ò. Bẹ́ẹ̀ ni gbogbo èròǹgbà wọn láti bà ilẹ̀ Yorùbá jẹ́, Èdùmàrè ò ní jẹ́ kó wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Àwọn Fúlàní mà ti sọ pé ogun ńlá ń bọ̀ ó, pé tí ìjọba bá kọ̀ láti tètè wá àwọn tó ṣe ikú pa olórí àwọn àti ọmọ rẹ̀ ní ìpínlẹ̀ Benue, wọ́n ní ẹ̀mí aláìṣẹ̀ yóò bá ìṣẹ̀lẹ̀ náà lọ o. Lẹ́yìn ìròyìn ikú ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní ní ìpínlẹ̀ Benue, ìyún alága fún ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACBAN, Alhaji Ardo Risku àti ọmọ rẹ̀ Ibrahim, èyí tí wọ́n ṣekú pa wọ́n lánàá ọjọ́ 26 oṣù kẹfà ọdún tá a wà yìí, lásìkò tá ni wọ́n ti bí ìpàdé àlàáfíà kí àlàáfíà bá lè jọba ní agbègbè tá pè ní Ahimeni, agbègbè Okodu tí ń ṣe ìpínlẹ̀ Benue. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní lójijì wọn làwọn agbébọn ọ̀hún náà dédé yabo ọkọ̀ ẹni tó jẹ́ olórí àwọn Fúlàní náà àti ọmọ rẹ̀ tó sì ṣekú pa wọ́n ní ìfọnáfọnṣu. Àmọ́ báyìí àwọn Fúlàní wọ́n ti fohùn léde, wọ́n níjọba ìpínlẹ̀ Benue wọ́n gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ ní kíákíá kánmọ́nkóbó láti rí dájú wípé wọ́n fi ojú àwọn tó hu ìwà náà wọ́n fi yàn dé. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò bẹ̀rẹ̀ ìkọlù tàwọn náà padà o, táwọn ò sì fẹ́ gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ ìjọba wípé bóyá wọ́n ṣì ìwà wù àbáwọn ṣe bẹ́ẹ̀ fìdájọ́ sí ọwọ́ ara wọn. Wọ́n ní gbogbo ẹni tó mọ̀ sí àtẹni tí ò mọ̀ sí òní yóò jẹ ìyà rẹ̀, torí pé olórí àwọn Ó ní wọ́n ṣe ikú pa yìí. Ìbéèrè táwọn ọmọlédè Nàìjíríà wá ń bẹ̀rẹ̀ ní wípé áwù láti gbà tẹ́yìn ti dákẹ́ náà ti ń pa àwọn ènìyàn ní ìpakúpa, ẹ̀yin ò rí nǹkan kan sọ sí i. Níṣe ni wọ́n wá ṣekú pa èèyàn yín ní ẹ̀yin wá ń pariwo báyìí. Ìgbà tẹ̀sísìn jẹ elégbò, elégbò mọ̀ wí. Nígbà tẹ́légbò wá bẹ̀rẹ̀ sí ní jẹ eṣinṣin wọn láriwo bá ṣe bẹ́ẹ̀ ló bá gba òde kan. Ẹjá wojú wòye tẹ̀yìn náà lórí ọ̀rọ̀ ọ̀hún. Kí ni tẹ́ ẹ rí sí i? Àti wípé ṣé táwọn Fúlàní sọ só bójúmu, àti pé èsì táwọn mọ̀lú tán fún wọn ìjọ ṣe rẹ́gí pẹ̀lú ọ̀rọ̀ náà? Ẹjá pàdé lábala àríwísí.
Yorùbá TV.
Àmọ́ níbi tọ́rọ̀ wá gbé dúró ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, níṣe ni àwọn Fúlàní ò já àwọn arìnrìn-àjò nìkan gbé mọ́, wọ́n tó ti ń wọnú ilé gbé àwọn ènìyàn bó ṣe wù wọ́n. Á gbọ́ àlàyé kíkún láti ọ̀dọ̀ ẹni tí ó ṣe bẹ́ẹ̀ jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún nígbà tí ikọ̀ Àmọ̀tẹ́kùn tán dóòlà wọn kalẹ̀ ní ìpínlẹ̀ Ondo.
Bàbá, ẹ káàárọ̀.
Yes, sir.
Ẹ ra sà.
Yes, sir.
Ọjọ́ wo làwọn kidnapper gbé yín?
Alẹ́ ọjọ́ Sunday, 21st of June 2026.
Níbo ni wọ́n ti gbé yín?
Inú ilé mi ni wọ́n ti wá gbé mi gọ́gọ́gọ́gọ́ náà wá. Èmi ni prime target. Wọ́n sọ fún mi pé pastor, èmi na you be pastor. Ṣùgbọ́n kán tó wọlé, mo ti gbọ́ dúdú ìbọn níta. Wọ́n ti pa ẹni tá a jọ ń gbé compound. Wọ́n ti pa ẹni tá a jọ ń gbé compound. So wọ́n wá bá mi nínú ilé, wọ́n wá gbé mi jáde.
Ní ìlú wo náà ti gbé yín?
Ìlàdó.
Ìlàdó.
Ìlàdó ẹ ní ẹ̀gbẹ́ Ìmàfọ̀n ní Àkúrẹ́ North.
Lẹ́gbẹ̀ẹ́ Ìmàfọ̀n, ok. Today is 25 June, àbí?
Yes, sir.
Ẹ̀hẹ́. Àwọn wo ni wọ́n rescue yín?
Àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn hunter.
Àti Nigeria Forest Service. Hello, hello, mo ń ṣe nǹkan lọ́wọ́ náà.
Àmọ̀tẹ́kùn àti Nigeria Security Service.
Service. NFSS pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn.
Ẹ o.
Lájọ ṣiṣẹ́.
Synergy, yes.
Ok. Ẹ jọ, ibo ni wọ́n ti, kí lorúkọ? Ok, ibo ni wọ́n ti gbé yín, làwọn kidnapper ti gbé yín? Jòjò ní ọjọ́.
Ẹ tún káàbọ̀ padà. Èdùmàrè yóò kó máa sọ wá báyìí. Níṣe ní ìbẹ̀rùbojo ti pọ̀ lóde, kédùmàrè kó máa pa wá mọ́ ni. Lágbọn òṣèlú ọláfíbomilà láàrin ẹgbẹ́ òṣèlú wa kájú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ni a kò rú òfin àjọ INEC kankan, ṣùgbọ́n níṣe ni àjọ elétò ìdìbò tá a mọ̀ sí INEC wọ́n dìídì má fi orúkọ wa sílẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ó díje dupò ààrẹ nínú ètò ìdìbò ọdún 2027 ni akọ̀wé fẹ́gbẹ́ òṣèlú NDC ló ṣàlàyé ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó fìkàlẹ̀ pa sí Lọ́kọ́jà tí í ṣe ìpínlẹ̀ Kogi, tí wọ́n dájọ́ wípé níṣe ni kí àjọ elétò ìdìbò INEC kí wọ́n má fi orúkọ ẹgbẹ́ òṣèlú NDC, èyí tó ṣe ẹgbẹ́ tí ẹni èyí tó jẹ́ ẹgbẹ́ tí Peter Obi tó ti ń díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, níṣẹ́ ni wọ́n ti sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n kóró ojú sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ èèkàn nínú òṣèlú, wọ́n ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan àjọ INEC àti ìjọba àpapọ̀ wípé wọ́n ń gbìyànjú láti bà ìjọba àwa ara wa jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní pẹ̀lú ìgbésẹ̀ tó ń gbé yìí lórí bọ́n ṣe yọ ẹgbẹ́ kan kúrò nínú ẹgbẹ́ tó lè fi orúkọ sílẹ̀. Àmọ́ wọ́n ní a kì í fa orí lẹ́yìn olórí, bàbá sì purọ́ mọ́ tó fọhùn ajẹ́pòdòdò òun ni wọ́n sọ. Wọn làwọn ènìyàn náà tẹgbẹ́ òṣèlú NDC tán fi ọ̀rọ̀ wọn ṣe pẹ̀lú bí akọ̀wé ẹgbẹ́ náà bó ṣe ń ṣe àlàyé lórí ìkànnì Channel Television lánàá òde yìí, èyàn Nkena Enewezu tó ń ṣe àlàyé nípa ìgbésẹ̀ tí ẹgbẹ́ ọ̀hún gbé. Wọn láwọn kò rúfin ò, bẹ́ẹ̀ ni àjọ INEC wọ́n mọ̀ páwọn kájò sùn, àwọn sì dáńtọ́ láti gba ìforúkọsílẹ̀ àwọn wọlé. Wọ́n ní ṣùgbọ́n tí wọ́n fi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ní wípé àmì ìdánimọ̀ wọn táwọn olóyìnbó ń pè ní logo ó ti fara pẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní ìdí pàtàkì rèé tí wọ́n fi ní kí wọ́n yọ orúkọ àwọn kúrò nínú orúkọ tí wọ́n gbọ́dọ̀ fi sílẹ̀ nínú ètò ìdìbò ọdún 2027. Ẹjá gbàlàyé láti ọ̀dọ̀ ọlọ́rọ̀.
We didn't go to court because we are not qualified. But if we were not qualified, the court would not have registered us or ordered our registration. We went to court because we have met every condition for registration. But INEC whimsically decided they will not register us on the flimsy and the excuse that our logo resembled that of APC. And you and I know, Mr. Morgan, yes.
Is this a
Ẹ káàbọ̀ padà lágbọ̀n òṣèlú. Òun náà lẹ ti rí òun tó bá kàn yín jù ń bẹ́ẹ̀. Ẹjá pàdé lábala àríwísí ntẹ́yìn náà bá rí sí i kájọ pẹ̀kẹ́lú. Mo tún wá ń tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Lẹ́yìn tí àdó ikú sọlẹ̀ sórí àwọn agbésùmọ̀mí ikọ̀ ISWAP yìí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ti gba ìlú lọ́wọ́ àwọn onílùú, níṣẹ́ ni àwọn ológun ilẹ̀ yìí ti ṣe àbẹ̀wò sí gbogbo agbègbè náà láti gba ìlú náà padà fáwọn tó ní ìlú ọ̀hún, kán sì dájú pé àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọn ò ṣẹ́kù ní gbogbo agbègbè náà, èyí ní ìpínlẹ̀ Borno.
Ikọ̀ ológun ojú òfurufú pẹ̀lú àjọṣepọ̀ tí orí ilẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí ISWAP àti Boko Haram ní agbègbè tá pè ní Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno, nínú ẹ̀ tí wọ́n ṣe ní ìjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno, nínú ẹ̀ tí wọ́n ṣe ní àlàyé pé àwọn agbègbè kan ó ti di akúrẹ̀tẹ̀ táwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí yìí tó sì ti gbà kalẹ̀ lọ́wọ́ àwọn olùgbé. Ṣùgbọ́n níṣe ni ikọ̀ ọmọ ogun ojú òfurufú náà ti láwọn agbésùnmọ̀mí ISWAP ọ̀hún kúrò, nínú ẹ̀ tí ikọ̀ ọmọ ogun orí ilẹ̀ sì ṣe àbẹ̀wò fínífíní kó tó di pé wọ́n dá àwọn ènìyàn náà padà sínú ìlú wọn. Ọlọ́wọ́dẹ wọn fún wa ní fọ́nà rẹ̀ tí fi ṣẹnu mi dédé síbi. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ìfẹ́ làbá ẹ̀kọ́ àìbínú ìdí àtayọ̀ látijọ́ máa fi pàdé. Ó dàbọ̀.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.